Ọlọ́pàá ti yìnbọn pa sójà, ọlọ́pàá ó yìnbọn pa army. Ara tá à ń sọ ní, ara tá à ń ké fún yín nì. Nígbà táwọn ọmọ yẹn bọ́ta tó ní EndSARS, EndSARS, end police brutality, ṣèbó yẹ kẹ́ ẹ gbọ́, ẹ gbọ́, ẹ dẹ̀ gbọ́ òtọ́kẹ́ tí ò dùn yín, ṣùgbọ́n ẹ gbà. It can only happen in Nigeria when the youth will come outside láti speak up fún nǹkan tí wọ́n fẹ́. Ó dàbẹ̀ ni pé army nìkan kọ́ ni wọ́n kó àwọn Boko Haram wọ̀ o lọ́wọ́ yìí. I am not sure pé wọn ò tí ì kó àwọn Boko Haram sínú ọlọ́pàá. When these guys were saying end police brutality, ó sì fresh lọ́kàn wa o. Àwọn tá a já bí amọ̀ gidi, October 2020, ó sì fresh burúkú burúkú lọ́kàn wa, despite the fact pé àwọn sójà gan padà bọ́ta wípé àwọn làwọn ṣiṣẹ́ yẹn, àwọn làwọn carry out operation yẹn. Gbogbo abiyamọ tó yẹ kí wọ́n bọ́ta wípé who ordered the shooting, ṣùgbọ́n àwọn olórí burúkú abiyagba kan, àwọn fòfẹ̀rẹ̀ wọn bọ́ta sórí Facebook. Àwọn ògàgà orí Facebook yẹn, wọ́n ṣí èrè níbẹ̀ o. Àwọn ni wọ́n ń pariwo, ẹ tó bá pọ̀ ẹ̀ kó bọ́ta, bring the evidence. Wọ́n pààyàn ní Lekki toll gate. Ẹ máa bá wa kọ orúkọ wọn sí comment section o. Gbogbo ìtẹ́bàmọ̀ nínú àtọkùnrin àtobìnrin wọn, ẹ mọ̀ dí for future reference ni. 100 ọdún lẹ́ni, 100 years, 2000 years to come, ìrandíran wọn káyé lè máa sọ nípa tiwọn wípé bí wọ́n ṣe pàwọn èèyàn tó ní Lekki toll gate, àwọn ni wọ́n jẹ́ kí òkú àwọn yẹn rí justice. Ẹ bá wa kọ orúkọ wọn, kẹ bá wa share fídíò yìí. Ẹ mọ̀ nǹkan tó ń tọ́ wọn bá fẹ́ lọ sílé ọkọ, àbọ̀mọ́ wọn fẹ́ fẹ́ yàwó, kọ́ lè máa sọ nípa tiwọn wípé àwọn ni wọ́n jẹ́ kí àwọn tí wọ́n pa kí wọ́n rí justice. Àbí anytime táwọn bá misbehave láàrin àdúgbò, wọ́n lè máa tọ́ka sí wọn pé olórí ibú nìyá wọn náà. Àwọn tí wọ́n pa ní Lekki toll gate, àwọn náà jẹ́ kókó àwọn yẹn rí justice. Tó wáyé pé ẹ ti dìde nígbà yẹn, end police brutality làwọn ọmọdé ìbẹ̀rẹ̀ fún, EndSARS, bóyá sójà ìgbé àwọn bá má pa very young soldier, ọlọ́pàá. Ṣé fún lélẹ̀? Ṣé èdì ni? Ṣé àṣàsí ni? Àbí ẹ̀san? Torí gbà táwọn yẹn bọ́ta ní Lekki toll gate, àwọn owó ni wọ́n lọ ṣe gbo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 gbò tí wọ́n lọ fìbọn fọ́ orí àwọn ọmọ. Àwọn owó ní, àwọn owó níjọba lò? Ṣé ká sọ pẹ̀sán lélẹ́yìí ni? Wọ́n ní ẹni tí kú nísìnyí o, ẹni tí kú nísìnyí, èmi ọ̀bẹ tó bá kú bá nísìnyí o. According to orin Ajílẹ̀yẹ, tẹ́ni tó bá ti kú bá nísìnyí, àwọn tó kúndùn ńkọ́? Àti kú ọ̀jà, àwọn tó máa kúndùn ńkọ́? Tó bá ti marry, who will take care of the wife? Tí sójà yẹn bá ti bí ọmọ, who will take care of the children? Tó bá ní àwọn òbí láyé, who will take care of the aged parents? You think Nigeria will do anything? They play. They what? They play. Nigeria will not do anything. One spanner loss ni Nigeria ò téèyàn kankan rò. And who is that family ní Nigeria tó jẹun kánú nísìn tó máa ní pọ́ mọ́ òkú lòun fẹ́ help? Ṣé òun fún ara ẹ̀ ti ríra ẹ̀ help ní Nàìjíríà? Tára alẹ́ ẹni bá ń jẹ kòkòrò búburú, tá a bá sọ fún lásìkò, hun hẹ́rẹ́ hun hẹ́rẹ́, tó bá dé, tó bá kó àgbákò àìsàn dé, kò ní jẹ́ kára alẹ́ sùn. Ohun tá à ń sọ fún yín ni o. Kí n tó wá play ẹ̀ fún yín, torí ẹ̀yin tó wà lórí Facebook, àní lè play àwọn kankan fún yín. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ bá mi gbọ́ àdúgbò máa tí mo play fún yín jọ̀wọ́, ẹ̀mí àbí ẹ̀mí àní àbí kinní kan tí wọ́n jí gbé, tí wọ́n kọ́kọ́ náà tó ń bẹ̀bẹ̀ pé kán wá ṣàánú òun. After tí wọ́n gba 60 million tán, wọ́n ní wọ́n pẹ́ kí wọ́n tó gbé 60 million yẹn wá, wọ́n wá kúkú pa náà. Wọ́n ti wá sodo sí àdúgbò ẹ̀ ń sìn. Wọ́n ti wá sodo sí àdúgbò ẹ̀. Wọ́n ní àwọn ọmọ tó mú wọn sì dúró réńtéréńté. Wọ́n wọlé, wọ́n wá ṣàwọn àgbákò. Wọ́n ṣàbí tàtí kinní kan. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu wọn o. Wọ́n yẹ tí wọ́n á wọlé, wọ́n á kó àwọn ìyá àti bàbá bíi 150. Tá ló máa lọ gbà wọ́n lẹ̀?
Lọ gbà wọ́n sílẹ̀. Ah, a ní kí a dá dúró kí wọ́n pín Nàìjíríà. Ẹlẹ́ẹ̀gbà, mo máa ṣú àwọn nǹkan tí wọ́n gbé fún àwọn aṣọ́bodè wọn ní North nísìnyí, kan máa fi ṣọ́bodè. Àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n tó mú gidi dání, despite nǹkan tí wọ́n gbé dání, wọ́n sì ń ṣe kí ni? Wọ́n sì ń pa wọ́n, wọ́n sì ń jí wọn gbé. Tó máa jẹ́ 500 million ni wọ́n ní North, tí wọn ò dẹ̀ dáwọ́ pípa dúró, tí wọn ò dáwọ́ jíjí gbé dúró, tíjọ́ kan wọn ò ní jí wọn gbé tán, tíjọ́ kan wọn ò ní pa wọ́n tán. Tó bá pa wọ́n tán, ìbò náà ń bọ̀. Oníkálukú ló máa jẹ breakfast. Ètò oníkálukú kan máa jẹ ní o mọ̀. Ẹni tó máa jẹ rẹsì, ẹni tó máa jẹ àmàlà, ẹni tó máa jẹ̀bà, àmọ̀ kan tó oníkálukú máa jẹ. Kọ́lọ́ máa yẹ ká sì jẹ ni. Ẹni tó sick tí ò rówó lọ sí hospital, breakfast kan ni. Ẹni tí wọ́n jí gbé, òun náà jẹ breakfast ni. Ẹni tí wọ́n gba ransom lọ́wọ́ ẹ̀, òun jẹ breakfast ni. Èyí tí wọ́n pa náà, òun náà jẹ breakfast ni. Kọ́lọ́ máa yẹ ká jẹ breakfast àgbákò. Sójà tọ́lọ́pàá yìnbọn pa yìí náà, ara breakfast Nàìjíríà ni o. May his soul rest in peace. May his soul find perfect peace with his creator. Ó lágbára o, ó lẹ́tìkẹ́ gidi ni. Nàìjíríà ó ti sú ẹ. Ah, mi ò tí fẹ́ ẹ kọ́kọ́ play ẹni yìí fún yín torí àwọn tó wà lórí Facebook fẹ́ kàn gbádùn ẹ̀ díẹ̀ tó pa máa bọ́ sórí YouTube finally. Facebook kò nígbà ká ṣọ́ àwọn kankan. Bàbá bá mi sọ̀rọ̀ sókè.
Wai hafsan hafsoshi yana na daji.
Ana na daji.
Yanzu ni kamar ne Solomon Dalung ba san waye ne hafsan hafsoshin Najeriya ba, ko Turji ne ko Christopher Musa ne, ban gane ba. Domin Christopher Musa ya gama magana, zan ga Turji shi ma da riga soja ya zauna kan mashin, shi ma yana haya na magana. To yanzu mun razana kuma mun ga Turji.
Má gánà ẹ kó dúró ń bẹ̀ kí n play fún yín ní Yorùbá. Mi fẹ́ ká máa waste time ara wa. Àwọn èèyàn ń ṣọ́ data lò ní. Ẹ bá wa kí ìyá wa tó ń bá wa ń translate ẹ̀ sí Yorùbá every time. Ìyá yẹn ò relent. Ẹni gánà gbánà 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 gánà gbánà gbánà gbánà, àwọn nọ́mbà wa ń translate ẹ̀ sí Yorùbá. Ẹ bá wa kí wọn. Ìbá ṣe wípé wọ́n jẹ́ kán ṣe lásìkò ni gbàtí Sunday Igboho bọ́ọ̀tà. Ah, iná gáàsì ò dáa o, Ọlọ́run. Iná ẹ̀lẹ́tíríkì ò sunwọ̀n o. Elédùmarè ò ní finá ọmọ jó èmi àti yín. EndSARS, EndSARS, ah, ọjọ́ burúkú. Àṣetánì drink water. Tẹ́ bá ń gbọ́ ọjọ́ burúkú, àṣetánì mú mi, ó gbomi mu. October 20, 2020 ni. Èyí náà wọjọ́ yẹn, 10/2020, ó lágbára. Ẹ ká bá ká pílẹ̀ ní Yorùbá. Wọ́n gbọ́ Ghana, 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 mi ò gbọ́.
Eléyìí sọ pé Hausa, Hausa lorúkọ máa yẹn, so apààyàn ni tí ó dẹ̀ wà nínú inú igbó, tí ó sì ń wọ aṣọ sójà. Ó wà nínú igbó pé òun tóun òun ò mọ̀ Hausa náà, òun ò mọ̀, tó dẹ̀ jẹ́ wípé gbogbo iṣẹ́ ibi pátápátá ló wà ní ọwọ́ rẹ̀. Òun ò mọ̀ rárá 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 pé wọ́n kó àwọn ọmọbìnrin bíi 30 something, bẹ́ẹ̀ ni wọ́n kó àwọn èèyàn ọkùnrin àti 150 náà tí wọ́n ti kó. So àwọn nǹkan wọ̀nyẹn ó ń fi wàhálà, ó ń fi ń pọ́n wa ní ojú, tí wọ́n sì dìde wọṣọ sójà, tí wọ́n fi ń wu ìwà yẹn, ìwà kí wọ́n máa dá ọ̀nà láti máa fi pa àwọn ènìyàn lẹ́kún. Wọ́n wá sọ pé nǹkan mẹ́ta wà. This nǹkan mẹ́ta yẹn ó dárúkọ. Ló wà ní atọ́nà ẹni tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ wá ní kí ni nǹkan mẹ́ta tó lè mú. Wọ́n ní pé kí gọ́ọ̀mẹ̀ntì, ìjọba ìyẹn tó wà ńbẹ̀, pé ọ̀wọ́n gógó epo kó dá padà. Ó sún wá sílẹ̀ lẹ̀, kí ọ̀wọ́n gógó epo kó wá sílẹ̀ lẹ̀, nítorí pé ó fa ohun tí ó jẹ́ kí ohun gbogbo kí ó wọ́n, kí àwọn ènìyàn sì máa pebi lọ sùn, kí wọ́n máa pebi, kán máa pebi lọ sùn, tí ò sí oúnjẹ, tí ò sí nǹkan kan. Ó ní ẹni tó bá ní gàárì, ó ní ó lágbára láti lè kí wọ́n kó yó gbogbo wọn. Ó ní púpọ̀ nínú àwọn ènìyàn ló ń pebi lọ sùn. Ó ní ẹlẹ́ẹ̀kejì, ó ní iná, owó iná ní ọdún lóṣù tí wọ́n ń owó iná Tí wọ́n ń gbé sórí èèyàn, àwọn èèyàn ò rí san mọ́, tó tilẹ̀ jẹ́ pé iná yẹn fún ni àwọn èèyàn ń lò fún ìdàgbàsókè àti jẹun wọn. Nígbà tí ò bá sí iná, tí owó iná ní ọdún tó tí ò ṣe ń kọlù tó ti pọ̀ jaburata, pé báwo ni wọ́n ṣe fẹ́ ṣe, ìgbà wo lebi ò ní pààyàn. Ó ní ẹlẹ́ẹ̀kẹta ẹ̀, òun ni ti àwọn ọlọ́pàá, ayédèrú ọlọ́pàá àti sójójì tó wà ní ojú títì, tó wà ní tó tí wọ́n kó wọn síbẹ̀, kí wọ́n ṣe kí ni, kí wọ́n kó wọn kúrò ní ojú ọ̀nà, kí wọ́n wá ètò sí ìdàgbàsókè ìlú. Pé Hausa tó ń pààyàn, tó ń wọṣọ sójójì, òun ò mọ̀, ṣùgbọ́n òun nígbàgbọ́ pé ó wà nínú igbó tí ó sì ń ṣe ọṣẹ́ bí tó sì ń dààmú àwọn ènìyàn tí ìjọba ò sì ní agbára kan láti lọ mú un.
Kí lẹ́gbọ́n tó sọ gbẹ̀yìn yẹn? Kí ni nǹkan tí ìyá yẹn sọ gbẹ̀yìn? Ṣe bẹ́ẹ̀ listing ìjọba ò ní kíni, ìjọba ò ní kíni, ìjọba Nàìjíríà ò ní agbára láti lọ mú Hamsa nínú igbó. Ló bá finish, ló bá tán, ló bá yẹ kíni, ló bá finish. Èèyàn kan wà tó ju ìjọba lọ, ṣùgbọ́n ìjọba Nàìjíríà lè lọ sílé Sunday Igboho. Dey play ògún gbọ́ ní Nàìjíríà yẹn, a ti fa wèrè lọ́yàn. Tó bá ní ọyàn wèrè àti àfà báyìí ni wèrè náà wà ń tẹ̀lé wa, ń gbómú tẹ̀lé wa. Amúnípù wèrè dání báyìí ni wèrè náà sáré tẹ̀lé wa lẹ́yìn. Ariwo tá à ń pa fún yín lélẹ̀, wọ́n ní ìjọba ò ní agbára, wọ́n ní everything tí wọ́n ìyẹn fẹ́ kọjú òye mi. Mo fẹ́ béèrè lọ́wọ́ ní comment section, ṣé iná tí ò tó wọ́n ló yẹ kó máa lọ jíyàn gbé? I don't know. She might be right. The guy might be right. Bàbá tẹ̀ ń wo lẹ́gbẹ̀ẹ́ mi tán kàn gòyè, àwọn ni wọ́n sọ̀rọ̀ tí ìyàwó yìí bá wa tú sí Yorùbá. Ó lè jẹ́ pé òótọ́ ni wọ́n ń sọ. Ọmọ gógó oúnjẹ, àwọn èèyàn ń wọlé lọ sùn lébi, ebi ń lu àwọn èèyàn pa. And if many of them see opportunity láti lọ jíyàn gbé, lucrative business ni wọ́n máa join. Àbí ẹ tẹ́ wa lórí Facebook, mi ní rí jù báyìí lọ, mi sure pé mo lè kọjá bíbí pẹ̀lú yín. If you want to watch the full video, join us on Yorubawuyi. Subscribe to Yorubawuyi, tẹ́lẹ̀ tẹ́ notification bell yín. Ta fẹ́ ṣò nísìn, ẹ ní lè rí wò lórí Facebook. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú. Àwọn kọ́tà kan fẹ́ ṣò ní sójà yẹn bí wọ́n ṣe pa. Then àwọn ìbọn oríṣiríṣi tí wọ́n ń kó fún wọn ní north nísìn, despite ìbọn yẹn ni wọ́n sì ń pa wọ́n o. Whereas àwọn Àmọ̀tẹ́kùn tiwa, kí làwọn ń gbé dání? Ọlọ́run ní já ṣìrìn, Ọlọ́run jẹ́ ká pàdé ọlọ́pàá àríbọyọ̀, sójà àríbọyọ̀, àṣìta àbọ̀n kò ní bá wa tọkọtọmọ, tẹbí tarataya tọmọ o, àní ṣíṣe o. Mo dúró báyìí lórí Facebook. YouTube, ẹ já continue lórí YouTube. Ohun tí wọ́n ń kó fún wọn ń sìn ni. Ṣé bẹ́ẹ̀ tí rí? Ẹ bá mi wò ó, ẹ ń wò ó. A stop gbọ̀ngànà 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 tí wọ́n lù níbẹ̀ ni wọ́n bá dàgbà kò sílẹ̀. Ẹ ti rí ìbọn tí wọ́n ń kó lé wọn lọ́wọ́ ní àwọn fìjìláńtẹ̀ wọn. Ìbọn tí wọ́n ń kó lé wọn lọ́wọ́ nìyẹn. Ẹ̀já kí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ni, ẹ̀já yin Àdìsọ́mọ aládìkú ni. Yorùbá, Ọlọ́run níjà mọ yìí Sunday Igboho. Èmi náà gbàdúrà ká mọ yìí ẹ̀ bá ṣe ń bu yìí ló dáa. Tó tá bá mọ yìí Sunday Igboho, wọ́n ní mọ̀ràn kì í dùn bíi pé ká fúnyàn ní mọ̀ràn kó má mọ yìí ẹ̀. Tágbà kó bá wa ṣe é, a máa wá ní ṣe bí mo fún ẹ ní mọ̀ràn yẹn. Ọlọ́run fún wa ní Sunday Igboho. Ọlọ́run má fi àgbákò ṣe wá nílẹ̀ Yorùbá tó máa fi mọ yìí Sunday Igboho. Tọ́lọ́ máa wá ní ṣe bí mo fún ilé ẹnìkan tó ń jẹ́ Sunday Igboho. Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀. Ní tí wọ́n ń gbélé wọn lọ́wọ́ nìyẹn. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ọlọ́pàá, sójà tí ọlọ́pàá pa.
Ṣé una dey see?
Ṣe ṣò.
Una dey see?
Let's sit there together. Let's sit there together.
No, una dey see?
Let's sit together.
Abeg, make una enter now.
Bí tí wọ́n ti gbé nìyẹn, ó ní lórí bẹ́ẹ̀dì.
It's losing blood.
Nothing go do you. Àdẹ̀gbọ́yà tó ń bá wa ṣàdúrà lábẹ́ náà Ọlọ́run tó, but at last, ẹgbọ́n tó ṣẹlẹ̀.
Good morning, sir. Good morning. My name is Private Alonge from the STF Jos. Abeg, this soldier here is on pass.
Fọ́tò ẹ̀ lẹ́ ń wò yẹn.
He is from Maiduguri. So one of our soldier here, he also is on pass. So they enter motor together. So they are going to is in Calabar. So what happened is that the soldier, this our soldier for here explained to me, because it's my roommate here, that this soldier, that they had issue with the police for their checking point, that they don't allow them to their motor to pass, but both of them now try to explain themselves for the police, but see, the thing is that they collect 100 naira from them. So the guy now said the thing now caused argument between him and the police officer, and the police now cock rifle. He said the guy now move closer to her to hold the rifle, make he no fire am. Say the police just, as the guy just leave the police, the police just kill the guy. So the guy now is telling that he's trying to reach, yeah, to unlock his phone now, but the phone is locked, and they have dropped the guy to the nearest hospital there, but they have carried him to the mortuary. So how to get to see to you in our bed? Anybody that know person that is having one the is on the unit is on his pass, abeg. Let me check, sir, abeg. Thank you, sir.
Ẹ rójú ẹ, ẹ pé yọ̀ǹgà ẹ̀ kínní ẹ̀, orúkọ ẹ̀ mo fẹ́ bá yín wo, Ekwek John. John lórúkọ ẹ̀, bóyá Ekwek John, bóyá Ekwek àbí Ekwek lórúkọ ẹ̀. Even soldier trying to explain to police pé sójà ni wá, ọmọ ìjọba ni wá. These soldier people, the army that lay down their life for the citizens. Tógun bá ṣẹlẹ̀, tá la máa pè? Kì í ṣe àwọn sójà ló ń lọ sí Sambisa, kì í ṣe àwọn sójà ni wọ́n lọ sí ẹni ogun tó bá fẹ́ ṣẹlẹ̀. Are they not the one the government is using? Even though tí wọ́n bá ń lò wọ́n negative way tí wọ́n náà táwọn náà ò lè kọ́ ọ. Mo ṣe ń bèrè pé ṣé ẹ̀san lélẹ́yìí? Ṣé ìdájọ́ Ọlọ́run lélẹ́yìí? Bàbá yẹn lẹ́ ń wò yẹn o. Ẹ wo how young he is. Ó máa lóbi àbí kò ní lóbi? The soldier that will stay awake for you guys to sleep. I always say this, I love that job very well. Láti kékeré mi mo ti fẹ́ jẹ́ army. Mo fẹ́ join Nigeria Army nígbà yẹn. Ọlọ́run ṣe tí mo join Nigeria Army because I love it. Mo like kéèyàn dúró, kéèyàn gallant, kó dúró, kó mọ̀ pé èèyàn dúró. Nàìjíríà ló fail èmi náà. Bí army yìí náà sìn tàbí sójà yìí tó bá pẹ́ Nàìjíríà fail òun náà ní tí ò lè rí kíní gbà bí ẹ̀kọ́ bá má kú báyìí. Wọ́n ń pa civilian náà o. Àbáwọn civilians kan ni wọ́n pa táwọn ọmọ fi bọ́ta pé end police brutality ní 2020. Tí wọ́n ti wá stop pípa, wọ́n sì ń pa wọ́n dè mí. Mo á fẹ́ béèrè kinní kan lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ ń wò mí. Tó bá ṣe wípé Ọlọ́pàá tó bá pààyàn, wọ́n ń fún ní ẹ̀wọ̀n gbére. No, mo ń béèrè ní o. Bẹ́ẹ̀ tẹ́ bá mi share fídíò yìí, bí ó lè kàn wọ́n lára pé mo advice wọn ní o. Ọlọ́pàá tó bá ti yìnbọn pààyàn, tí ń ṣe criminal ló yìnbọn pa. I am just opinion tèmi ní o, mi mọ̀ kọ́tẹ́yìn bá rí sí o. Bóyá ká ní kán fẹ̀yìn ẹ̀ tí àgbà kí wọ́n rọ ní ìbọn bíi 99, kán mú lọ sí Babish, kí wọ́n dè mọ́ gòròdòmù, kí wọ́n rọ ní ìbọn bíi 2,000. Ọlọ́pàá pa sójà. I think it's a slap on Nigeria Army. But what will happen? Will anything happen? Ẹ wo, dey play lawa, dey play. Ó di ijọ́ tí wọ́n bá mú ọlọ́pàá tó bá pààyàn, tó kàn yìí, tó sọ̀rọ̀ ẹ̀dá àríbọn yọ̀, tó kàn pààyàn, ọjọ́ tó máa mú ọlọ́pàá yẹn tí wọ́n bá dè má gbà, tó ti mọ̀ pé tó bá ti pààyàn báyìí o, máa pa òun náà padà ni. Ó di ijọ́ yẹn kó tó stop. And will that happen in Nigeria? Ṣé wọ́n máa pass ẹ̀ sínú gbọ́dọ̀ máa pass ẹ̀ sí law? Tó bá pass ẹ̀, ṣáwọn lawmakers yín? No, tó bá pass ẹ̀, ṣáwọn lawmakers yín máa sign ni? Wọ́n ń béèrè question ni. Ṣáwọn lawmakers yín ṣọ́ máa sign ni? Náà ẹ wo àwọn tí wọ́n ń kó bọ́n lé lọ́wọ́ yìí tó ní kó máa fi defend ilẹ̀ Haúsá, so they can go around with AK-47. Ṣùgbọ́n nílẹ̀ tiwa, àwọn ò tó bẹ́ẹ̀. And you say we are one Nigeria. Ṣẹ̀rí àgbákò ìbọn tó wà lọ́wọ́ àwọn ọmọ Ìgbò, àwọn ṣe títí wọ́n tún ṣe bọ́ǹbù. And you say we are one Nigeria. Àwa káwọ́ bọ̀tán ni. Àwọn bàbá wa, àṣà Yorùbá wuyì, á ní ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, ìtẹ̀ ìṣe yìí ò dáa, ẹ̀ ní ṣe nádà. Èmi náà mọ̀, ṣùgbọ́n tó bá tásìkò àti ṣu fùrọ́ máa là. Táwọn tó ń jiyàn gbé tó máa gbé tálíkà lẹ́nu, ẹ tí ń bá lọ sójú ẹ̀, wọ́n á gbé tálíkà, wọ́n á pe àwọn family ẹ̀, àwọn family ẹ̀ á ní ẹ má worry, àádìkàrà ẹ̀. Wọ́n á gbé ẹlòmíì tó máa ní kó bá àwọn family ẹ̀ sọ̀rọ̀ fún ẹ̀, ló máa sọ pé ẹ̀ ló, ẹ má worry o, owó tẹ́ ẹ bá ní, ẹ bá wọn fi tọ́jú àwọn ọmọ òun, ẹ má wàá kó kíní kan mílíọ̀n kalẹ̀, ẹ jẹ́ kán pa òun. Ó máa tó àbí òní dọ́jú ẹ̀ ni wọ́n lówó tó bá sí jẹ̀díjẹ̀dí kan ò ní gbà. Tó máa rí i pé wọ́n rí tálíkà gbowó lọ́wọ́ ẹ̀ mọ́. No amount of soldier tẹ́ lè kó sẹ́yìn, no amount of security tẹ́ lè lò, tó bá ṣe tán pẹ̀lú yín, tó bá ṣe tán pẹ̀lú yín, ẹ̀yin olówó yẹn, ìyá tó ń jẹ tálíkà lọ́wọ́, ajé ó ń gbé weight ni. Tó bá gbé weight tó jẹun tó yó tán, ó ń darí bọ̀ wá bẹ́yìn olówó náà. Yorùbá Wuyì lórúkọ tèmi. Ojoojúmọ́ ni mo ń sọ fún yín, ẹ jẹ́ á dá dúró ọ̀fọ́n òtítọ́ sí gbẹ̀gìrì, ká ṣe constitution gidi fúnlẹ̀ Yorùbá tó máa jẹ́ ti ọmọ Yorùbá, ká ní ọlọ́pàá tiwa tó máa gbọ́ èdè wa, kí ó fi wọ́n á di ọlọ́pàá nílẹ̀ Yorùbá pé tó bá ṣí èrè, wèrè máa ṣí ẹ́. Tó bá mu kankan, ẹni tí tó bá wù kó mu, tó bá fi lè yìnbọn fún innocent person, ó kú o, kò kú o, tó fáwọn family pé ó dàbọ̀. Sójà yẹn sì sọ́mú bọ̀ dání, ṣó mú ìbọn dání tó fi yìn níbọn tó ń pa harmless civilians, wọ́n ṣe extend ẹ̀ sí orí harmless soldiers. Ẹ jẹ́ ká dá dúró, káwọn ọmọlúwàbí tí wọ́n ní làákàyè kọ́ bá wa ṣe constitution gidi. Òfin tó mú sardine, ó gbọ́dọ̀ mú geisha tó jọ wà nínú agolo ní ẹ̀jẹ̀ dè làwọn méjì ní kí lórúkọ ẹ̀, ilẹ̀ àwọn China àbí kí lórúkọ ẹ̀, ní Korea, wọ́n máa ń pa wọ́n tìrantìran ni. Wọ́n á pa wọ́n, wọ́n á pa ọmọ wọn, wọ́n á pa àwọn ìyàwó wọn. Sọ ẹni ọlọ́pàá tó bá ti fẹ́ bọ́ta, ìyàwó àti máa sọ fún, má lọ sórí burúkú o, má lọ ra orí burúkú wá sílé o.
Ṣùgbọ́n Nàìjíríà, ojú rere ràn. Let's wait and see bóyá máa ṣe ẹni tí fọlọ́pàá yẹn. Ẹ̀yin tẹ́tí download Tap Tap Send, lọ bá mi download Tap Tap Send, ẹ lo promo code mi, Abiola TTS. Ẹ̀yin tẹ́tí subscribe sí YouTube channel mi, ẹ subscribe sí. Ẹ̀yin tẹ́tí subscribe sórí Ìrìnkèrindò Yorùbáwùyí, ẹ bá mi subscribe sí. Ní èní, lágbára Ọlọ́run, títí ọ̀sán, mi mọ time ṣàlẹ́, mi má fix time. Ọba Jẹ́bà tí ẹ dáwọ́ wọn fún mi, a máa ṣàlàyé iye tí ẹ dá fún wa. Dẹ̀ máa yẹ máa ṣe èyí náà, dẹ̀ máa ẹ máa pẹ́. As we all know, na calling show, àwọn ṣe calling show. So wáyé máa ṣe owó yẹn, a máa ṣàkáǹtì o. Ìwọ tó bá wá fún Yorùbáwùyí lówó, tó o bá gbórúkọ ẹ, má bà àṣírí o, nídààmú o. Please pick up o. O lè lọ sọ́dọ̀ Gistlover. Òfin Yorùbáwùyí lówó o, fọba jẹ́bà wọn ò dárúkọ ẹ o. Àbí ibo ló tún máa lọ ná? Ọ̀dẹ́túndé Ednut, àbáwọn tó máa pẹ̀lẹ́ lọ́sọ̀dọ̀ wọn. Or you call me, Yorùbáwùyí, kí ló dé mi send owó, mi ò gbórúkọ mi. A máa porúkọ yẹn, a lè má pè full name tó àwọn kan ní ẹ má yẹ kán orúkọ mi ẹgbẹ́ ní ọ̀kìnrin kan. A máa pè bóyá ká pè Mrs A Ọlá kìíní kan, Mrs B Adé kìíní kan, Mrs kìíní, a máa pè yín bẹ́ẹ̀. Kẹ́ni nice time. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Kan ti ṣe Nàìjíríà. I am the one and only Akálólò of Yorùbá land o. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọmọ lórí tí ò pé méjì, Abẹní ọmọ òṣèré pààrọ̀ tó máa pààrọ̀ tí wọ́n adéwájú federal government. Ògùn ń gbọ́ ìbọn táwọn yẹn kó dání sìn tó máa láwọn ò ṣe ọlọ́dẹ mọ́, tó lọ join àwọn Boko, tó máa láwọn ò ṣe ọlọ́dẹ mọ́. Mo fẹ́ ṣèké ni. Àwọn tí wọ́n kó ráfù lé lọ́wọ́ nílẹ̀ Haúsá, àwọn tí wọ́n fi páálí gbébọn lé lọ́wọ́ yẹn, tó máa láwọn ò ṣe ọlọ́dẹ mọ́, ṣe pé àwọn repentant Boko Nàìjíríà mọ̀ sí pé wọ́n ti repent, wọ́n á wá mú wọn, wọ́n á fún wọn lówó, wọ́n á fún wọn láṣọ, wọ́n á fẹ́ yàwó fún wọn, wọ́n á ní kó máa bímọ sí wọ́n, tún fún wọn salary. Àwọn eléré ibú tí ń sunkún jẹ́jẹ́, àwọn aṣèrè fasọsọ lórí burúkú. Táwọn yẹn bá ti wá gbowó lọ́wọ́ ìjọba tán, kí náà máa ń ṣe? Ẹ́ àwọn aláwọn àwọn repent mọ́. Àwọn tó yẹ kán rán lọ bẹ́ẹ̀ tó bá wọn tó dá wọn láwọn repent mọ́. Àgùntàn wọn ti rí sèédù bẹ́ẹ̀ kó tó gbàṣù lọ́wọ́ ẹ̀, wọ́n ti rí Nàìjíríà bẹ́ẹ̀ kọ́ yẹn, wọ́n láwọn repent, wọ́n padà sínú igbó àti máa lọ jíyàn gbé tó ń rúbọ ọ̀fẹ́ dó. Ìgbà tó bá ti kó dídó ni hàn, dídó ni hìn, àgbákò wọn mọmọdé wọn mọ àgbàlagbà. Ìyá mi ti rí pọ́nrán sí, ó ti lé ní 30 years tó ti rí pọ́nrán gbẹ̀yìn. Tó bá ti wá mú wọn á kanra, á kanra. Ìtọ́pọ̀ àwọn náà màálù náà ń wọ́n àjà wá rí tóbìnrin tó ń jàjà rí dọ̀ tóbìnrin tó yà èèyàn tó yàtọ̀ sí ti màálù, wọ́n máa kanra ṣiṣẹ́ yẹn ni. Iṣẹ́ burúkú náà máa ṣe. After tó bá wá ṣiṣẹ́ yẹn tán, wọ́n tún gba ransom. Ẹ dákun, ṣé irú wọn ṣán lè fi iṣẹ́ yẹn lẹ̀? Mo ń béèrè ni, iṣẹ́ òṣì yẹn ṣán lè fi sílẹ̀? Mo play Haúsá kan ní àná tó ń sọ wípé army lòun, ṣùgbọ́n Nigerian government ti kọ̀, wọn ò fáwọn ní pass káwọn lọ pa wọn, ní wọn fáwọn l'authority káwọn lọ pa wọn, wípé Nigeria government ń fún wọn ní owó, owó ìtanràn, owó agbésùnmọ̀mí, owó ajínigbé. Àwọn tó kàwé òrìṣẹ́ o, àbí àwọn tó kàwé òrìṣẹ́ o, àwọn tó wá decide láti máa jíyàn, láti máa pààyàn, army tí wọ́n pa, sójà tí wọ́n pa, gbogbo àwọn irú ọlọ́pàá oríṣiríṣi míì tí wọ́n pa sínú tí wọ́n ti padà nù, ẹlòmíì tí wọ́n jí gbé, civilian tí wọ́n ti rán lọ sọ́run àjàǹtẹ̀. Àwọn aláwọn repent, wọn á wá wọṣọ green white fún àwọn olórí ibú, olórí ibú government fashion, olórí burúkú, àwọn ajínigbé, àwọn aṣòṣì mámú awáyé wá pasán. Ṣáwọn ṣéyàn wọn kan máa gbọ́ nǹkan tí mò ń sọ? Ṣáwọn ará ilé yín ò máa gbọ́? Mo kàn ń ṣèké fún yín ni. Àwọn awáyé wá pasán, awáyé wá pòfo, wọn á ní wọ́n repent, wọ́n ti repent. Mi máa gbọ́ wí ẹ̀rí búbu ló dá gbogbo ẹ lẹ́ o. Ọ̀pá tírín kan lè ó kọ̀ ọ̀hún, ẹ rántí Ààrẹ wa àná, nàgbọ̀nàgbọ̀n ṣọ̀nṣọ̀n. Ẹ ti rántí igi ìrókò, òun ló dá gbogbo ẹlẹ́nìgbà yẹn o. Tó náà repent, repentant boko, repentant olórí burúkú, repentant òṣì. Wọn wá gbowó gbá. Kí ló máa lọ fowó yẹn ṣe? Kí ló máa lọ fowó yẹn ṣe? Ṣé tẹ́lẹ̀ náà bá rẹ́sẹ̀ wèrè ẹ̀ níbùsọ̀ ògùn, ọlọ́gbọ́n olóye wo ló máa rí gbé tiẹ̀ kalẹ̀? Ẹ̀yin èèyàn tẹ́tí bá ti rí tí Boko, tí Burkina Faso tí wọ́n ń ṣe fún àwọn wèrè yẹn, bá mi kọ sí comment section, bá mi share fídíò yìí. Ẹ̀yin táwọn Burkina Faso ń fojú wọn rí, ẹ rí ni, ẹ rí, ẹ ti rí àbí? Ẹ bá mi kọ sí comment section fáwọn tí wọ́n bá rí, tí wọ́n bá tí rí, kí wọ́n lè mọ̀. Burkina Faso ń ṣe sàǹdóró fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Repent, wá repent, inú náà ló ti máa repent. Kò kí ń ṣe Burkina Faso. Mí ni wọn bá mí gbé eré burúkú pẹ̀lú ó dáná yá wọn. Ṣùgbọ́n Nàìjíríà, Nàìjíríà, àwọn náà ní Nàìjíríà. Ìwọ ọmọ ìyá mi tó jẹ́ ọmọ Yorùbá tó tí ready àti kúrò ní Nàìjíríà, tó ṣe òbí eré ní Yorùbá nation. Ṣé gbogbo àwọn pásítọ̀ yín, àwọn àáfàá yín, àwọn lọ́ọ̀yà yín, àwọn activist yín asán tó ń sọ pé Yorùbá nation ẹlẹ́jẹ̀ tó jẹ́ bẹ̀dá Sunday Igboho, ó ṣe kinní kan, ó yàgbẹ́, ó tọ̀ nàláyè. Ọlọ́run, oníkálukú fẹ́ lọ, wọ́n fẹ́ lọ cut cake ni. Nigeria is a big elephant. Ọbẹ̀ ọ̀ràn. Ṣé àwọn tó ń wò yẹn, o ti rí machine tó máa ń lò ní sawmill rí? Oníkálukú gbé dání. Wọ́n ti ń campaign 2027 fún yín. Wọ́n máa fún yín 5,000 bí 2,000. Machine tó máa fi ń rẹ́ igi ní sawmill, tó máa fi ń rẹ́ igi ìrókò olúwere. O ti rí machine yẹn rí? Machine yẹn tó máa fi rẹ́, báwọn bá tún débẹ̀, máa fi rẹ́ anybody. Ọmọ ìyá mi, jára ẹ̀, má tàn rẹ̀, já rẹ̀. Ah, kí ni mo sọ fún ẹ? Já rẹ̀, má tàn ra ẹ. Ṣé àwọn wèrè tó ń wò yẹn, olè náà fẹ́ lọ jà ń bẹ̀. Àti APC àti PDP àti LP àti tí ò LP, gbogbo wọn olè ní wọ́n. Tó bá débẹ̀, wọ́n ti mọ̀ pé àwọn ò lè ṣe nada, wọ́n mọ̀ pé àwọn ò lè ṣe anything. Bá ti ṣe strong tó, bó ṣe stubborn tó, bó ṣe ya ṣùgbọ́n ọgbà tó ó débẹ̀, wọ́n sì rọ̀, wọ́n ti fẹ́ gbẹ̀mí Tinubu fúnra rẹ̀. Ṣé àwọn náà tì ẹ̀ kò sẹ́ni tó máa débẹ̀ tó máa rí ṣe. Bí wọ́n bá dẹ̀ force Tinubu kúrò ńbẹ̀, tó Tinubu ò ní fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbélẹ̀, tó bá fi lè force ẹ̀ kúrò ńbẹ̀, tó bá fi lè kúrò ńbẹ̀, any north tó bá débẹ̀, wò ó, Yorùbá, Yorùbá jẹ á jẹ àgbákò ìyà orí ibú tí bàbá Tinubu tó fi dán wọn wò yẹn. Wọ́n á fi times 10 orí ibú, wọ́n á fi irun Yorùbá ní mú wò. Bó ṣe ń ṣèkè fún yín, má yẹ kí anybody gbọ́. Ẹ kàn share fídíò yìí fún àwọn tó bá jẹ́ Yorùbá ẹgbẹ́ yín. Àwọn Yorùbá ẹgbẹ́ yín nìkan ni kẹ́ share fún. Àwọn stubborn goats, àwọn tí doubting Thomas, tí wọn ò fẹ́ Yorùbá nation, bá mi share fún. Yorùbáwùyí lórúkọ mi. Yorùbáwùyí lèmi ń jẹ́. I am the one and only Akalolo. If you are seeing me for the first time, I like introduction gan, self appraise lórí page, a máa ń ṣe gan. Yorùbáwùyí lórúkọ mi. Yorùbáwùyí ni mo ń jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land. Another one lẹ́yìn ọmọ ìjọmọ ọ̀lọ́ yóò tí ò pé méjì. Àbẹ̀ní ọmọ òṣè pẹ̀lú máa pààrọ̀ tí wọ́n á léwájú federal government. Tó bá sign ẹ̀, ajé ògùn gbọ́ aláwàlá. Ó máa déwájú Elédùmarè. Ṣe love program? Tẹ́ bá love, ẹ bá mi kọ sí comment section. See you on my next show. Ẹ tẹ subscribe button yín, kẹ́ tẹ notification bell yín, àbí kí ló tẹ̀ ń wọ ẹnu mi? Ẹ̀rẹ́ tó ń kálò lórí mi. Small ajíjà rẹ̀. Ìgèwé ní òní wó pa wá o. Ó dàbọ̀, ẹ ṣé. Ah, ọkọ mi.